Wá gbedele ọwọ́ apẹlẹ́dà àbúrò rẹ sí gbogbo bọ́ bá ṣe fẹ́ kó rí kó sọ síbẹ̀.
Kò lè ṣe.
Ẹ́ ó tún ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ àbúrò mi tí mo bá yín sọ yẹn, òun ló tún pè mí fún sí, wọ́n ló tún ti bẹ̀rẹ̀. Folúkẹ́, Folúkẹ́, kí ló ṣe?
Ọlọ́run fún lálàáfíà àti ara tó péye kó bá lè rojú àti ààyè fi ṣe, kó má jẹ́ pé condition ẹ̀ àti wá padà sí lọ.
Alápàdúpẹ́ lọ́lọ́run, àmọ́ látìgbà tí mo ti wà kékeré tí mo fi dàgbà náà, mo máa ń gbọ́ pé Ọlọ́run ọba ò kì í ṣe bí kò kì í ṣèkà. Pọ́ ìtọ́nà ṣe wá fi mí sílẹ̀ tí láyé mi bàjẹ́ mọ́ mi lójú báyìí.
Ojú tèmi ń wo yìí kò jọta láàárẹ̀ rárá o.
Àdìtú ládìrú, àdìtú kan náà ládìyọ, èèyàn tí ó tayọ̀ ní òdì, ẹni tí ó ṣèlè ó tún tó bá délé.
Hello, ẹ ọ̀gá, ọmọ yẹn lè jẹ gbèsè 100,000. Adédèbẹ̀ wọ́n á títì rẹ̀.
Owó kí ni? Àwọn ò ní fún wa.
Yé abuki ara rárá wá tá a ṣiṣẹ́ sí i la òun lá lò fún o.
Abuki arara.
Ọ̀gá bó sọ wọ́n burú ju àrọ̀ ni lọ.
Ẹ ṣe àgbákì, ẹ dẹ̀ mọ̀ pé àgbákì ẹ̀gbọ́n àgbákò ni.
Ó ní ọmọ kaná.
Sẹ́rí àgbákò tó wà burú ju àgbákì lọ.